Lẹ́yìn abilé gbogbo lóúnjẹ lóúnjẹ alágbàlá agbẹ́sìn mi gbé èèyàn mi. Ó lọ nílẹ̀ yìí nìyẹn. Ó tán pègédé pé ó pin báyìí àjọ òpin. Òkú bó dókun òbòkun mu. Òkú bó dọ́sà òbò sàwẹ̀. Òkú bó dodo bó rí gbá ọwọ́ lọ́mọ aráyé fi ń bomi ẹnu. Má bá wọn kọ́lé òní ìmọ̀ bódò wọn wàrà òjò tí bonílé ìmọ̀ lẹ́rù.
Òpin ìrìn àjò wa rè gbogbo làálàá kòókòó yàn wo òpin ìrìn àjò wa rè. Ó wá dá báyìí. Ẹ kú rọ́jú tẹ́ rí, òun ni ó gbẹ̀yìn ẹ kú ewu. Arọ ní òkè. Ó yóò lè ní gbólóhùn tó fún wa ká tó mú ọ lọ.
Bàbá mi Balógun àbìjàwàrà bí ẹkùn. Ibi tẹ́ ẹ fọwọ́ tì sí rèé o. Kẹ́ ẹ dúró tì mí níwájú, kẹ́ ẹ sì dúró tì mí lẹ́yìn, kẹ́ ẹ dúró tì mí lọ́wọ́ ọ̀tún, kẹ́ ẹ sì dúró tì mí lọ́wọ́ òsì. Ibikíbi tí mo bá ti ń dáwọ́lé báyìí, àlùyọ ni kó máa jẹ́ o.
Àṣẹ, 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 bẹ́ẹ̀ ni ó rí. Àṣẹ.
Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ohun tá a bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. Ògiri tó lanu láláǹgbá ń wọbẹ̀ fi ṣeré. Àgbò tí ò ládìyẹ oríṣiríṣi ẹ̀gbin áwọ̀ sí. Ká má gbọ̀tẹ̀ láyé kí àlàáfíà lè ráyè jọba. Jagunmólú o, ee, ee, Jagunmólú o, ká lè jọ borí ogun. Ohun tá a bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. Ògiri tó lanu láláǹgbá ń wọbẹ̀ fi ṣeré. Àgbò tí ò ládìyẹ oríṣiríṣi ẹ̀gbin áwọ̀ sí. Ká má gbọ̀tẹ̀ láyé kí àlàáfíà lè ráyè jọba. Jagunmólú o, ee, ee, Jagunmólú o, ká lè jọ borí ogun.
Ọ̀tẹ̀ ló ń mú ogun wá. Àgbààgbà tó wà nílẹ̀ yìí ẹ bá paná tẹ̀ kó tó dógun. Nítorí ọ̀la ní, nítorí ọ̀jẹ̀ wẹ́wẹ́ tó.
Ní òye mi mọ́ báyìí o, torí mi ò mọ tẹ́ ẹ fẹ́ kó ṣẹlẹ̀ báyìí ní, torí mo mọ ẹ̀tọ́ mi àtàbúrò mi nínú ilé yìí. Bí ọba yé yín, èmi ọ̀la yé yín. Torí mo rántí gbà tẹ́ ìkọ́lé yìí, ẹ ránṣẹ́ sí ẹ̀mí àtàbúrò mi, ó sì níye tí mo dà á lẹ̀ owó ọmọbìnrin òrùn gbà náà o.
Ẹ̀gbọ́n mi.
Wẹ́ẹ̀ jẹ́ sí mi jẹ́ sọ̀rọ̀ mọ́tò ọmọ lẹ́nu o.
Mo ti dalẹ̀.
Nígbà á sì àtàbí kí wọ́n pè ńgbà tí ń relé ọkọ mẹ́bẹ́ ránṣẹ́ sí mi, ó sì níye tí mo san èmi àtàbúrò mi náà ni ẹ mọ̀ lówó ọmọbìnrin rùn. Ọwọ́ atásìkò tí wọ́n ní ká fọmọ yè kalẹ̀, ẹ wá lẹ́nìkan ọmọbìnrin ẹ tanra yín o, àdàbí ló kù. Àdó fẹ́ pè é pè á nù ilé ìyá ìdáhùn torí bàbá tó bí yín ló bí ìyá tíya náà tó ti yé yín. Kẹ́ ẹ dàrú dáadáa, kẹ́ ẹ róore o, ẹ ṣe bí wọ́n ti ń ṣe kọ́bà ríbi sírí bàbá, kẹ́ ẹ lè máa bọ̀ tẹ́ ẹ lè fi jẹ́ wọn lọ́hùn gbẹ̀bá dọ́dọ̀ àwọn aṣíwájú yín.
Ṣé ẹ ti délẹ̀?
Mo dé.
Ṣé mọ̀ pé àgùntàn ṣe é wì ló yẹ ọmọ rẹ kó àdáná rú ìka tó bá tọ́ sí mi báyìí ní kẹjẹ ká fi rọgún.
Ọmọ pòwe o, ṣé ń gbọ́?
Ṣé òwe lọ pa?
Èmi ní àgùntàn àtàbúrò mi ò tí ò ṣe é wì lóòyẹ o.
Àlọ́ ìṣàgùntàn òwe lọ pa.
Ó ti wá dà, mo fi yé yín o. Pé èèkàn ọ̀dà máa lù dúró, ojú Olódùmarè lẹ́rántì, ojú yín mo ti bàbá. Bí bẹ́ẹ̀ kọ́, òwe tọ́pa yín nìkan padà sí lẹ́nu. Ó kéré.
Bàbá.
Ó kéré mo sọ fún ọ. Wọ́n kọ̀wé sí mi. Ó kéré. Ó kéré.
Ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀ o.
Ọ̀dà ní sùúrù.
Ẹ ṣe bẹ́ẹ̀ o.
Ògúnnẹ́kan. Olórí ẹbí. Kí lórí tó fi ní ọ̀dẹ́jà yìí ní òjòyè?
Olórí ẹbí, ohun tí mo rí òjú pé mo rí pé Ọ̀dẹ́jà yìí òun ló sún mẹ́gbẹ́ wa tímọ́tímọ́ tí sì bá wọlé tí ń bá wọ̀de, àmọ́ èèyàn tó bá mojú ògùn ńlá gbó pabì nírè.
Ọ̀dà, mo ti gbọ́ tiẹ̀. Ìyá ilé epo.
Ẹ ṣeun ohun olórí ẹbí. Lásìkò Olúgbọ́n kò bàjẹ́, lásìkò Àrẹ̀sà kò bàjẹ́, lásìkò tí yín ẹ má jẹ́ ó bàjẹ́ o. Ìṣe ni ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe tún lè ṣe o. Ẹ má dàrú, ẹ jẹ́ á mú Ọ̀dẹ́jà yìí ká fà á kalẹ̀ bó ṣe ní àfọmọ oyè kalẹ̀, ká fà á kalẹ̀, ká kán bá wa jáwé oyè lé lórí.
Ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi, ẹ Ẹ foríjì mí o, èmi náà nọ́rọ̀ kan tí mo fẹ́ sọ sọ́ọ̀kan àbí tẹ́ ẹ sọ̀rọ̀ sí ẹ.
Irú ọ̀rọ̀ wo lórí sọ? Ẹgbẹ́ adájú ọ̀rọ̀ adájú. Ta níjọ́ máa pèrè níwájú ọmọ àpàyè.
Arọ ní òkè.
Ọwọ́ bàbá mi.
Yóò dáa fún ọ.
Àṣẹ.
Ọ̀tá àdílé bàbá rẹ níyà yẹn ọ̀kan ni. Ọgbọ́n mi. Àbọ̀ rí tí wọ́n ń bẹ́ mi pò ní. Yèmí sì ni wọ́n rẹ̀ yín gbogbo wọn. Nítorí ojúmọ́ òní mọ́kẹ́sí ọmọ rìnà gìrìgìrì. Ọ̀nà gìrìgìrì ní ọ̀rẹ́ yẹn ẹni tí ń rìn. Òní àgbẹ̀dẹ ń sògùn, ọ̀la àgbẹ̀dẹ ń sògùn, ògùn àgbẹ̀dẹ ní ọ̀rẹ́ yẹn ẹni tí ń ṣe. Ọ̀gbọ́n.
Bàbá ọmọ yìí kéré ju gbogbo tẹ̀ sọ lẹ́bẹ̀ẹ́ mọ̀.
Kò kéré. Bẹ́ẹ̀ kọ́ ni wọn náà ń pòwe, bẹ́ẹ̀ kọ́ ló ń pòwe òfò níwájú èmi baálé ọ̀tọ́rọ̀ àgbàdẹ́rù jàgbà. Ó ní èèkàn ọ̀dá màlúù dúró, ojú Olódùmarè lẹ́rẹ̀ kọ́ńtì. Irú kílẹ̀ fẹ́ ṣe fún mi náà, ẹ fẹ́ balẹ̀ jẹ́ ni. Èmi ẹ̀bá ìpẹ́wù rẹ̀ ní ìyálòdò lèmi bá ṣe.
Ẹ̀yin ẹ má túlé bàbá.
Ìpẹ́wù rẹ̀ ní.
Ẹ̀gbọ́n mi, ẹ máa pariwo lásán.
Tó ti rí wọn.
Èmi ọ̀tẹ̀, èmi ọ̀tẹ̀, èmi ọ̀tẹ̀.
Ọ̀ kẹwọ́tà láwùjọ.
Nǹkan ò lè jẹ́.
Ó yẹ tí àbúrò mi ò ní jóye o. Wọ́n yà gbé ewu fún ìdílé pátápátá. Ilé wa jẹ́ ẹ̀ tó bẹ́ẹ̀.
Ó yẹ máa lọ
Ó lè jẹ́.
Ẹ̀ tó bẹ́ẹ̀.
Mo wá ń gbọ́rọ̀ rẹ o.
Kábíyèsí o.
Ó dáa fún ọ.
Kádé pẹ́ lórí o.
Ó dáa fún ọ.
Kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o.
Ojú ò ní tì ọ́.
Kábíyèsí, kémi Òkìkí Ọlá náà pẹ́ láàfin.
Kárí. Ǹdẹ jókòó, jókòó.
Kábíyèsí. Ọ̀rọ̀ ìnáwó tí a fẹ́ ṣe ní ìdílé wa. Òun náà mo ní kí n wá rán yín létí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ní gbogbo obìnrin, èmi Òkìkí Ọlá, èmi ni àkọ́kọ́ obìnrin.
Bẹ́ẹ̀ni.
Nítorí náà, bẹ́ẹ̀ ṣe bá ń pèsè owó ńlá tó fi jẹ́ pé gbogbo nǹkan tí bá ṣe ń jọ́ náà tèmi ò yàtọ̀, wọ́n sì mọ̀ pé ìyàwó kábíyèsí obìnrin ní í ṣe nǹkan o.
Kábíyèsí o.
Ẹ lórí. Ẹ ǹlẹ́ o.
Kábíyèsí o. Ìmọ̀ká ìwà láàfin.
Ẹ ǹlẹ́ o.
Kábíyèsí o.
Ẹ ǹlẹ́, gbéra ńlẹ̀.
Kábíyèsí o.
Gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀.
Kábíyèsí o.
Gbéra ńlẹ̀.
Olórí mo kí yín.
Ẹ máa wọlé o.
Ẹ kú ìtọ́jú kábíyèsí.
Ẹ fẹ́ ṣé bàbá.
Mo mọ̀ rí yín.
Ẹ̀rẹ́ tí àwa lè bí balógun. Tẹ́ ẹni àmọ́mọ́ oyè wá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní tá a bá léegun bàbá ẹni òjò, tí eégún ọba aráyè jáde ẹnìkan ìmúni.
Bẹ́ẹ̀ni.
Tí a bá sì ń gbàdúrà kójú má fọ́, bójú bá fọ́ kẹ́mi má bọ̀ lókun. Torí gbogbo àwọn tá a fẹ́ mú lọ́mọ oyè tí ó jẹ́ balógun wọn ò kúnjú wọn. Èyí tó sì kúnjú wọn tó lóun ó joyè ọmọbìnrin ni. Àbọ̀wò ni wọ́n fáwọn bàbá tó fi mí lẹ̀ tí mo fi jọ lórí ẹbí. Torí ẹ̀ mo fi á ní ọ̀dà mi dáa ni kí ni máa ń ṣe ọba yìí.
Kábíyèsí, gbogbo àwọn ẹbí ti fẹnu kò wípé ìdílé Abọ́lẹ̀jà ayá wọn lóye yẹn fún sáà yìí ná. Ó wá ní báwo. Ẹni tó bá joyè balógun ọ̀hún, bó bá gbó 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 tó bá lọ bí tí àgbà ń rè, àwa gan á wá gboyè wa padà tòró ní bá ṣe ń jẹ́ àbí.
Ṣe mọ̀ pé ìdílé Abọ́lẹ̀jà wọ́n ti jẹ méjì, ẹyọ kan làwa ṣẹ̀ṣẹ̀ jẹ, ẹyọ kan tó kù táwọ̀ ọ jẹ yìí òun la yá wọn o. Bọ́ bá di pé balógun èyí tó bá jẹ bá kú, àwa lọ́kàn tí àwa jẹ làní ká fi àtó ẹ̀yìn kábíyèsí létí kẹ́ẹ̀pẹ́ fún wa o.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ ní ìsìn bíi pé ẹ yá wọn lóyè ní sáà yìí nù.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Àyà ìdílé Abọ́lẹ̀jà.
Bọ́ bá wá dìgbà míì tí ẹni tó bá jẹ́ tó bá gbó tọ́tọ́ tó bá papòdà, ẹ wà á tóyè náà jẹ.
Á jẹ àwọn ọjẹ kan sí ti wa.
Ẹ káre. Ẹ ṣé, mo dúpẹ́. Àmọ́ ọ̀rọ̀ yìí èmi nìkan kí wọ́n gbọ́. Wọ́n fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ náà lójú àwọn ìjòyè àtàwọn ìlú. Kódà wọ́n tó fẹ́ kẹ́ ẹ tún sọ̀rọ̀ náà lójú àwọn mọ̀lẹ́bí kejì. Ká lè bá a wípé ní bọ́rọ̀ bá rí báyìí, afẹnukò kò sọ ọ́ dúnú nítorí ọjọ́ iwájú bọ́rọ̀ ó lè nífọ̀nù.
Àwọn ẹbí wa mọ̀ pé agbóná ni wọ́n ṣe máa rán wa sí nǹkan ni wọ́n ṣe yàn mí lórí ẹbí gan pàápàá.
Ẹ bí ó ti rí nù. Ṣé ti gbọ́? Ẹ káre o.
Ẹ lè máa bọ́rọ̀ yìí lọ, olórí. Ẹ kú ìtọ́jú.
Ẹ mo kí gbogbo ẹ̀yin ìdílé Abọ́lẹ̀jà. Àní ṣorí burúkú.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ààfin aláyélúwà ni mo ti ń bọ̀, ìyẹn kábíyèsí ọba wa. Wọ́n ní tọ̀, òfin tá a fi ń jẹ oyè balógun nílùú wa yìí ó yàtọ̀ sí òfin táwọn yòókù fi ń jẹ. Ṣé ẹ mọ̀ wípé tí ìdílé kan bá fi balógun lẹ̀ báyìí, tí balógun náà bá dàgbà tó bá gbéṣẹ̀,
Ìdílé náà ni ó tó fi balógun míì lẹ̀ kó tó kan ìdílé kejì, á jẹ́ méjì méjì.
Kó ti ṣe wà rèé.
Balógun tó gbéṣẹ̀ tó lè wàlẹ̀ àṣà, àwọn ìdílé ẹ̀ wá wò ó, wọ́n wo sàkó pé kò sẹ́lòmíì táwọn lè fi lẹ̀ kó padà tó jẹ balógun. Náà wà lọ bá kábíyèsí pé tó àwọn yọ̀ǹda ẹ̀ fún ìdílé Abọ́lẹ̀jà tó jẹ́ ìdílé wa. Kájọ wá finú konú, kájọ fi kùn lókun lórí ẹni tá a fà á lẹ̀ gẹ́gẹ́ bí balógun tuntun. Ire o.
Olórí ẹbí, òkè o, ẹ kú àtúnṣe. Kẹ́kẹ́ tí ṣe ń kó wa jẹ yìí, ẹ kó wa jẹ pẹ́pẹ́. Àṣẹ. Ká bá ń sọ̀rọ̀ oyè kan bá pé kán dábàá ọmọ oyè, èmi gẹ́gẹ́ bí ẹnìkan àgbẹ̀ pọ̀nbélé rẹ̀ mọ̀ mí sí. Tẹ́ bá wá mi délé láàárọ̀, oko rẹ̀ máa bá mi. Kẹ́ wá mi délé lóru, oko rẹ̀ máa wà. Lórí náà ìka ìbátọ́ símú òun gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn àgbà tí máa ń wí ohun rí la máa ń fi romú.
Ọgọ orí ẹ pàlàpàlà bí ìdí àdá. Ṣé ńgbà tó wà níwájú àgbàlagbà tó sì pòwe tó tó ṣe bí òwe ò ṣe sọ lẹ́nu ẹ?
Ẹ má bínú olórí ẹbí.
Orí ẹ là ń kọ.
Gẹ́gẹ́ bí mo ṣe ń wí, kẹ́ bá pé kí n dábàá. Atẹ̀gbẹ́sùn rè tí ń lọ ṣojú wa káàkiri dédé bí wọ́n ti ń pẹ̀ bí wa sí, kó ń ṣe ìgbà kíkanjú òun rè ń lọ́jà fẹ́tọ̀ wa. Torí náà tí ẹ bá pé kí n dábàá, àtẹ̀gbẹ́ rè mi máa dábàá o.
Ọ̀ṣẹ̀un. Àṣàbí, kí lórí sí o?
Bàbá, kí ni tèmi inú ọ̀rọ̀ yìí? Ẹ ti mọ̀ kóbìnrin ni mí. Ẹ náà lè máa ṣàtúnṣe ẹ. Kò sí ìtọ́kàn mi ń bẹ̀ o.
Àbòsí ń yọ ọ́ lẹ́nu, alábòsí ni ọ́, kódà alábòmọ̀ọ́rù ni ọ́. Tí ọba wa jẹ́ bẹ́ẹ̀ ẹ kẹ́kẹ́kẹ́kẹ́ kẹ́kẹ́kẹ́kẹ́ tí ọba kàn sápẹ́ ọtí jókòó yìí, àwọn àbúrò ẹ tí ò sí ń jókòó yìí sọ́kàn wọn láàpẹ̀ wọn. Nítorí wọn fẹ́ sọ ni kò sọ.
Olórí ẹbí.
Ọ̀rọ̀ ló gbọ́ yìí o, kí ló ní sọ sí?
Olórí ẹbí o, mo dúpẹ́ pé pèmí ti pẹ́ tẹ̀ sọ́pọ̀ ọmọdé ni mí ní wa. Ọ̀rọ̀ tèmi á yàtọ̀ o. Èmi gan akíkanjú nínú ẹbí yìí, kò tó tátẹ̀gbẹ́ lè ṣe tí mi ò lè ṣe o. Èmi náà ẹ jẹ́ kí n lọ.
Nítorí sáà sọ nísìnyí pé ó wù ọ́ náà kó jẹ balógun.
Ó mi.
Ẹ̀rí ó sọ̀rọ̀, ó pabì, ó yàbìdún. Ẹ àtẹ̀gbẹ́ mi ò fẹ́ gbọ́rọ̀ kankan lẹ́nu ẹ̀. Olọ́rọ̀ tòun ó yàtọ̀. Yorùbá sì bọ̀ wọ́n ní ọ̀rọ̀ wèrè ní dá yàtọ̀. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n báyìí gẹ́gẹ́ ní bára wọn mu.
Ó yàtọ̀, ó yàtọ̀.
Tí ò bá wa jẹ́ bẹ́ẹ̀, ṣe ọ́n pe àtẹ̀gbẹ́ ní balógun irú ẹ alápàáké ọ̀lẹ lásán lásán tí ò lè dá nǹkan kan ṣe. Ṣé ká sọ yìí méjèèjì lẹ́kẹ̀jọ́ pò?
Kì í ṣe bí kájọ kò ní olórí ẹbí. Ibi ẹ bá yẹ̀ bẹ́ bí dé, bẹ́ẹ̀ bá bàjẹ́ dé, ẹ gbà. Ẹ jẹ́ kúkú máa lọ lẹ́nu.
O ò lè lọ. Àjọ yanjú ẹ̀ kò sì ní bàjẹ́. Jókòó.
Olórí ẹbí. Iṣẹ́ kò bá bí léèrè, akitiyan rẹ̀ méjì mẹ́ta yóò ti ṣe lẹ́rìn ẹbí. Ẹ bá mi bí.
Tí bá bẹ́ẹ̀ ṣe ó tó kú.
Ẹ̀yin olórí ẹbí.
Kò ní dáa fún ẹ, yóò dáa fún ọjà rẹ.
Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa.
Àṣẹ.
Ẹ pọ̀n wá jìnnà. Ẹ̀mí yín ó sì gùn.
Àṣẹ.
Ẹ Yorùbá bọ̀ wọ́n ní ìgbẹ́kẹ́ ní fọwọ́ tilé, ìgbà àlámù ní fọwọ́ tẹ̀bá ògiri, gbogbo ayé ní fọwọ́ tọba. Bẹ́ẹ̀ ti pé mi àti.
Ẹ àtẹ̀gbẹ́ náwó ẹ̀ síwájú báyìí. Ṣé o ò ní mọ́lù lára?
Ìjókòó ẹbí mi.
Tí a bá pòwe níwájú àgbàlagbà yóò sọ pé tó tó ṣe bí òwe. Ojú ẹ̀ ni mo ṣe bá kejì ẹ̀ wí lẹ́ẹ̀kan. Orí ẹ̀ là ń kọ́. Lọ́yẹ̀ bẹ̀rẹ̀ bí òwe. Yóò yẹ yóò dà fún ọ.
Ẹ̀yìn Kẹ́mi Ọlọ́gùn bó ti jẹ́ náà nù, Elédùmarè ó fún wa ṣe.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Ẹ̀yin ọ̀rọ̀ tí aláìwá bá mi sọ lẹ́yìn ni mo fẹ́ kó sọ lójú gbogbo wa.
Gbogbo ẹbí ló parapọ̀, wọ́n rán mi níṣẹ́ wá sọ́dọ̀ kábíyèsí. Torí gbogbo àwọn ọmọ oyè tá a ní wọn ò kújú wọn. Rírí tá a rí ọmọ obìnrin ló tún dìde lólóhùn ó joyè. Àwa ní kàkà tá a fi sọ oyè nù, ká gbé oyè òun fún ìdílé àwọn Abọ́lẹ̀jà. Torí àwọn ọmọ oyè tiwa wọn èkújú wọn. Torí àwa jẹ kan, Abọ́lẹ̀jà jẹ kan. Àwa wò ó pé sẹ́yìn bá jẹ méjì, Nígbà tẹ́ni tó bá jẹ́ bá lọ bí àgbáre, àwa lè sọ pé yóò pẹ́ kọ́ yá, yóò tiẹ̀ pẹ́ ni ayé ni mọ́lẹ̀ pẹ́ sí.
Ẹ̀yin kábíyèsí olúwa mi, ìgò mẹ́kùn. Dédé ẹ̀yin mọ̀lẹ́bí balógun ìgbésẹ̀. Ẹgbọ́n wọn olórí ẹbí yín wí. Ṣé dèdè owó wí pátápátá dèdè yín rèjọ wí?
Gbogbo aláfẹnukò.
Ṣé wá rí ẹ̀yin mọ̀lẹ́bí abọ́lẹ̀jà? Ẹgbọ́n wọn wí lẹ́sẹ̀yìn. Wọ́n dẹ̀ pé iná ti mọ̀ nípa rẹ̀.
Àti foríkórí kábíyèsí. Àti foríkórí.
Àti fikùn lukùn àti yan ọmọ yè lẹ́rìn wa. Ẹ̀sìn ọmọ òye ó parí kábíyèsí o.
Olúwa dáa fún ọjà rí. Ṣé gbogbo ń tá a bá sì ṣe ní pátápátá ṣe lè faramọ́ torí wọn ò rí olórí ẹbí yín láàrin yín o.
Kábíyèsí olúwa mi, kábíyèsí o, ẹ ó fẹ́ rẹ̀ wọ́n ni, bí ìbá ṣe bẹ́ẹ̀ àbájọ dáàfin yìí ni, àmọ́ gbogbo alájọ fẹnu kò síbì kan náà.
Ta wá lọmọ oyè tí yín tẹ̀ fà kalẹ̀?
Ẹ ṣeun kábíyèsí, àtẹ̀gbẹ́ náà la fà kalẹ̀ gẹ́gẹ́ bí olóyè.
Àtẹ̀gbẹ́.
Àtẹ̀gbẹ́
àtòfìṣẹ́ ogun náà.
Nígbà tí wọ́n ti fa tẹ̀gbẹ́ kalẹ̀, ọ̀rọ̀ òrújú mọ́. Ọ̀rọ̀ náà lọ́wọ́ á ti délẹ̀ yìí o. Bí àbá ti á ṣe, ẹni ọba lọ́rọ̀ sọ kọ́ sọ.
Kábíyèsí o, a kì í gbà kàkà lọ́wọ́ akitì. Ta ló jẹ́ gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ tí ó bá sí láàrin àwọn bàbá mi tí wọ́n jọ èyí, èmi àròyìn kan ṣe tá tí wọ́n jẹ, wọ́n jẹ o, wọ́n jẹ. Mi ò lè wá kú kí jọ ilé bàbá rẹ̀, wọ́n jẹ o, wọ́n jẹ. Kábíyèsí, ẹ ò rí ṣumú ẹ gbàgbé yán, ẹ̀tù òsì mú ẹ gbàgbé ìbọn, bàbá mi ò sí mú ẹ sì fẹ́ gbàgbé mi.
Ìwọ́dà.
Ìrọ̀lẹ́ pa.
Ìwọ́dà ń bọ̀ lọ́wọ́.
Wọ́n jẹ́.
Ara gbàgbọ́ ìyá ilé kò sórí ìtọ́ dálẹ̀, kí ló mú ọmọ burúkú ìwà bí sí ògbólógbò èmèrè, kí ló mú wa bí sí.
Bàbá olórí ilé mi ò lè fẹ́ máa bọ̀ láàfin kó lóun ó wà kí n pé ó jókòó.
Olórí ilé balógun tó gbèsè, ẹ má wàá fẹ́ kọ́ taná fáwa láàfin. Èyí ti rí tẹ̀mọ̀ ṣe yán bí ọkà. Ẹ wàá sọ ọ́ de wí ojú omi ẹ mọ̀ tì á ká láàfin.
Èmi lè máa bá rú ìkérégbè yìí kí n máa bá a ṣe àjọrò lágboolé. Ìwọ.
Àìdójú ogun ká máa wẹ́ fọ́n. Ẹ gbọ́ bí ẹ máa yanjú ìwìn.
Ẹ gbọ́.
Kábíyèsí o.
Ẹ lẹ́ o.
Kábíyèsí ìlú ẹrú fún wọn ní kí n fún yín ní àròkọ yìí.
Tó ibi awúládé yìí o,
ọ̀rọ̀ mú ṣe.
Àròkò tẹ́ ń wò lọ́wọ́ mi ìyàròkò ogun ni.
Ọjọ́ bẹ́ẹ̀.
Àìkó fáńlẹ̀ fáńṣẹ́ o. Àtẹ̀pẹ́ àròkò tí mẹ́lọ́ mi ogun wọn ní àáfìjà o. Ó ti jẹ́nu.
Kábíyèsí olúwa mi, wọ́n ẹ̀ṣẹ̀ mú mi wá sáàfin gẹ́gẹ́ bí ọmọ oyè ni. Wọn ì tí ì jáwé oyè lé mi lórí. Bẹ́ẹ̀ bá jáwé oyè lé mi lórí tí mo sì ṣèwúyè, bẹ́ẹ̀ bá pógún dé ogún dé náà nù.
Wo torí Ọlọ́run àtẹ̀gbẹ́. Wọ́n pé a kò ní léwé ńlẹ̀ ká fọwọ́ kó mi. Ìwọ́ra gbójúlé ìwọ́ra fẹ̀yìntì ṣàánú wa o, má jẹ́ kójú tì wá o.
Ẹ̀yin aráàlú ajé pàǹtẹ̀tẹ̀, tó bá dọjọ́ 7 òní, èmi àròyìn tó ṣe tán, wọ́n ṣígun.
Bàbá rẹ̀ ó ṣígun. Bàbá ń bọ̀ ló fi bàbá sí tí ó ṣígun. Ọmọ ogun ẹ̀dá.
Ọkùnrin jẹ́ gbọ́rọ̀.
Ṣé ìṣe pé nǹkan kan ń ṣe é yá?
Ó ṣígun.
Bẹ́ẹ̀ni.
Ṣé ìṣe pèsè wèrè ń sọmọ eke?
Ọmọ yìí tán lọ.
Ẹ dúró, ọmọ kan gbọ́n bí kan gbọ́n lọ láì.
Ọmọ yìí tán lọ.
Ṣé ẹ̀yin tí.
Ẹ̀dùn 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 mo kọ́ amọ́ lápèjúwe o.
Bàbá mi àbíjàwara bí ẹkùn. Tàti wèrè ń tẹ̀kútẹ́lé, abiyamọ ní gbàgbé ọmọ èkó má tàti wèrè. Bàbá mi àbíjà.
Bàbá mi àbìjàwàrà bí ẹkùn ooo. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun.
Arọ ni òkè, arọ ni òkè, kàṣòro.
Bàbá mi àbìjàwàrà bí ẹkùn, lórí ọ̀rọ̀ oyè yín, àwọn aráàlú Ẹ̀rìnkú wọ́n ti ṣígun o, mo sì fẹ́ lọ kógun bá wọn.
Ọ̀kàrẹ̀ ọmọ mi, ọlọ́ọ̀rẹ́, ọ̀bọ̀rẹ́,
Àṣẹ, àṣẹ.
lọ́wọ́ rẹ síwájú. Arọ ni òkè, ọjọ́kùnrin nu, láìlú rẹ. Ọtí dọkùnrin nu. Mọ́ lọ, ọ̀kàrẹ̀ ọmọ mi, ọlọ́ọ̀rẹ́ ọbọ̀ rẹ, àjàgbá yìí ń tàrà, ọ̀kàrẹ̀ mọ́ lọ.
Àrọ̀ ni òkè kọjá ẹni àlérí. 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 Àrọ̀ ni òkè kọjá ẹni àlérí.
Àrọ̀ ni òkè, àrọ̀ ni òkè lọ́mọ arógun má ti bí. Amúnimúdà ọkùnrin ogun. Bá a bá pèrè akọni, àòfídà alẹ́ gàràgà. Bá a bá pèrè ẹni ńlá, igbó ti jù á lòlòlò.
Balógun! Ọgbẹ́ ìjà máa lúra wá pa o, ìjà máa lúra wá pa. Ìjà máa lúra wá pa o, ìjà máa lúra wá pa. Ìbọn bí mi sí ìkẹyìn ọkọ̀ pé márùn. Ìjà máa lúra wá pa. Ìjà máa lúra wá pa o, ìjà máa lúra wá pa. Ìbọn bí mi sí ìkẹyìn ọkọ̀ pé márùn. Ìjà máa lúra wá pa. Balógun. A gbọ́dọ̀ fi iná sórí òrùlé sùn.
Bẹ́ẹ̀ni o.
Bẹ́ẹ̀ni. Ìṣe lọ yapa. Ó ti gbọ̀nà ìpìlẹ̀ wọlé.
Ẹ̀yin ẹyẹ wo ẹ̀yẹ fi wọ́n lẹ̀. Ẹ wo ẹni tó nírun lórí òyege bèlè káfárí lóhun ó rà pátá ràjò láì mọ̀ṣù ká. Bí wọ́n bá dánwò lákòókò yìí wọ́n dán tán.
Agbọ̀làwẹ̀ ogun eléyìí ẹjẹ́ amúra gírí. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó sọ̀lẹ̀ o. Kẹ́ ẹ gbọ́ mi, á pín àwọn ọmọ ọdẹ wa ni. Torí léyìí mo fẹ́ ká jà lájà yìí.
Agbára káká là fi yọrí ìjà pa. Bẹ́ẹ̀ni. Tipátipá là fi gbaṣọ alábàáhùn. Bójú ọgbẹ́ bá lérí tójú ara lérí àfàìmọ̀ kójú ọgbẹ́ mẹ́jàrí ara. Ó ti dójú ọ̀gbagadì. Alágbára méjì ti wò jèwé jẹ́ àwùjọ.
Owó ó ti dójú ẹ̀nu ẹjẹ́ lọ kájagun àjàyè. Ayin ẹjẹ́ amúra. Sọ̀rọ̀. Ó bẹ̀rẹ̀ dákẹ́ ẹnu rẹ̀ ń bọ̀ sí wa. Àgbo àná ń kájú ọmọ àlè. Àìwọ̀ ayin.
Olórí burúkú. Kẹ́nẹ́. Ó dàbà òun. Ibi ló wà. Ara òní ló ráyè mọ́. Wọ́n lórí burúkú èèyàn níjẹ̀bi ọ̀rọ̀ lọ́rọ̀. Ní ìlọ́wọ́ rẹ̀ sí. Gbogbo tó tọ́lé bá ń pa fèrè nínú gbó máa pa fèrè. Èmi ẹ dẹ́kun náà oògùn. Tí mo dá lápá tí mo bù lẹ́sẹ̀. Mo bá wọn ìyá mi ẹlẹ́sẹ̀ pàdé lóhùn gànjọ́. Dúdúdú. Ẹ bá ní. Ikú ni yóò pa ọ́. Olóńgbò tí ó pa kèrè tójú ti mú rẹ̀ ní ọ̀wọ́ mi. Àgbo àṣewú, àdàgbà mọ̀ye sọ́ọ̀tẹ̀, àtàrí ẹ̀ gàgàrà mẹ́ta mẹ́ta ń tọ̀pẹ́. Ayé o. Ajẹ́gun náà. Omi. Ajẹ́gun náà.
Ajagunà ti kú.
Ó fà yálà ìyá rẹ̀. Ìwọ ikú ni ó pa.
Ajábọ̀lá ọkùnrin ìbẹ́lẹ́ tó lọ́rọ̀ bẹ́lẹ́kún ẹlẹ́kún sunkún láàárọ̀ yẹn sùn ẹ̀jẹ̀ àkùrọ̀ ti jẹ́ látọ̀pá èṣù má ṣe mí ọmọ ẹlòmíì ní kó ṣe o. Wọ́n lẹ́gbẹ́ láṣíjú sókè ó fọmọ ìdàgbé sínú gbó òṣèlú àfẹ̀jàjẹlẹ̀ ó bá kóró kìyàn fọ́nà ti fọ́nà fọ́nà ní ti fọ̀n 40 ọdún igúnnugún fi parí 30 oṣù àkàlàgbó fi yẹ̀gbẹ́ ọrùn 500 ọdún ìgbé fi ṣe ìdìtẹ̀ ní ṣaraṣa. Wọ́n ní kó bá torí orí lórí orin, kó bá torí òṣè lórí òṣè, bá torí orí lórí orin, ó torí òṣè lórí òṣè, tó bá gọ̀tún wọ̀rọ̀kọ̀ ó lọ sálẹ̀ di ọ̀run gbangba. Ó bá ikú nígbà tí ń dá ifá, ó bá ọ̀pẹ̀lẹ̀ nígbà tí ń dá ọ̀pẹ̀ tó o. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ni òkè ojú ogun tó lọ yìí ó máa bọ̀ o, ẹ kò gbọ́dọ̀ bọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni. Yóò bá yá àjàngbà yí ẹ̀.
Pìtìpìtì ọmọ gàùgàù. Ìwọ kẹ̀, ìwọ kẹ̀, ajá pagẹrẹ ajá gbèrò kẹfà, ẹkùn pagẹrẹ ẹkùn pajá, ọdẹ pagẹrẹ ọdẹ pẹjọ, ejò pagẹrẹ ejò pọlọdẹ, ọ̀pá pagẹrẹ ọ̀pá pẹjọ, ọ̀pá pẹjọ ọ̀pá pọlọ méjò lẹ́nu, ó dábàá wo kúkú tí gba fún ọlọ́ọ̀dún òyìn ilẹ̀ ni ọ̀pá bá pẹjọ ọ̀pá torótoró. Ó gbọ́dọ̀ yín, ó gbọ́dọ̀ yín, ó gbọ́dọ̀ yín. Irọ́ ló pa, irọ́ ló pa, bí n bá ti mú lẹ́ni kò pè lẹ́ni ni.
Ògbólógbò ní méjèèjì tí fẹ̀yìn lóye kékeré, ògbólógbò àpọ̀ ní méjèèjì tí olùwọ́ gbàgbàgbà, èmi ògbólógbò àwọn olùmọ̀jọ títí tí wà lẹ́sẹ̀ ní jìwòrò jìwòrò. Àkẹ́kẹ́ ló ní ẹ má torí mi jẹ́, igi àjà ló sì ní ẹ má torí mi jà.
Wọ́n ní fáwọn ò ní pẹ́ kú, olóhùn.
Ilẹ̀.
Ó yá yá, ó sọ má jẹ.
Ẹ wọ ẹ gbé kókó ẹ gbé kókó.
ọmọ
Ọlọ́ka.
Kí àbí òṣèlú bẹ̀rẹ̀ ká ipá ní mọ̀ ògbó olókìkí o. Ṣé bí iṣu ló padà? Iṣu dìyẹn. Àgbà tó parada àgbà tó wá dẹ̀kọ́. Bájínà tù bí o, ó yẹ parada. Ẹ ṣeun ẹ̀yin ìyá mi o. Ẹ̀yin ọ̀pàkẹ́ àlòkẹ́ alágogo idẹ. Ẹ ṣeun mo dúpẹ́. Ibikíbi tó o bá wà báyìí, mo fẹ́ rí ọ kedere. Ìwọ ni.
Àwọn ọjọ́ kẹ̀. Ìwọ ọwọ́ tẹ̀. Kékeré àtẹni mímọ̀ tẹ́mi bọ́jọ̀ lẹ́jọ́ ní mi ọ̀sẹ̀ àti pánú wọlé.
Gbèmí. Ẹ̀yin irúnmọlẹ̀ ooo! Èrìjẹ́ o, èrìjẹ́ lórúkọ àwo ọgbàgbà lórúkọ Ọ̀rúnmìlà wọ́n ní ọmọ tẹ̀mí, wọ́n lọ́ọ̀ sí tẹ̀mí, wọ́n ní ọmọ gbàmí, wọ́n lọ́ọ̀ sí gbàmí, irúnmọlẹ̀ o, ọgbàgbà nígbẹ̀lẹ́gbẹ̀lẹ́ ìyá. Èmi ni, èmi ni, ẹ̀yin ìyá ooo! Mo rìn sàràrà, mo bá ní ìyá mi àwọn òṣòro mọ̀ǹgà níbi tí wọ́n gbé dáná ẹ̀rọ, mo ní náà kílẹ̀ ń dá wọ́n láwọn fún mi lọ́sàn fún wọ́n ní mo àfi lọ sí ilé ayé, wọ́n ní tí n bá délé ayé, wọ́n nítorí àwọn tí wọ́n máa fẹ̀ jẹ́ wọ́n wẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ wọ́n wẹ̀ lónìí mi, mo sọ bẹ́ẹ̀. Iná jó ọ lónìí.
Èmi ni, èmi ni, gbogbo ọlọ́run mi jẹ́bẹ̀ láyé wọlé tó tọ́lọ́kùn, gbogbo yọ̀dọ̀ yìí wọlé tó tọ́lọ́sà, tó wá ní fọ́fún ìlú ẹ̀rọ òkè, amúnimọ́ta, ìbàlọ́wà, ẹ̀mú onímúrin ti lágbẹ̀dẹ, ìrọ́jẹ́kẹ́kẹ́ kí wọ́n gbọ́dọ̀ jùmọ̀ ẹ̀ kí ìwà gbà.
Irúnmọlẹ̀, irúnmọlẹ̀. Ìwọ, ìwọ, ayé o.
Mo lè kéré lójú, mo dàgbà yín. Bàbá mi àbíjàwàrà bí ẹkùn, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun mi o.
Ẹ bá ṣuṣu. Ojú àwọn pé.
Ó ń ṣe mí bìrìpé bìrìpé.
Níbi tí wọ́n ní ṣe ní ọmọ ìyá mi.
Ẹ mọ̀ ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ayé o. Ṣé ẹ mọ̀ pé àwa àgbà náà la ní bá a bá ṣe ní lóore bá a bá dúpẹ́. Àní bí ọlọ́ṣà kẹrù ẹ̀ lọ. Àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni. Ló jẹ́ wọn á dúpẹ́. Ǹjẹ́ ẹ mọ̀ pé mo ti dàbí ọlọ́ba alágboolé wa? Ẹ wo gẹ̀gẹ̀gẹ̀ báyìí ni wọ́n ń gbé mi báyìí. Ọkọ mi mọ̀ sí mẹ́wàá ló ń jẹ́ àjẹsùn.
Ó sì o.
Ó ti ń fọwọ́ síbi tọ́wọ́ ń gbé báyìí. Ó ti mọ̀ pẹ́ran tá a fà nà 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 tí ọ̀já ní jẹ́ nọ́mọ̀. Mo ti wá mọ̀ bí mo bá ti ń ṣe à bẹ́ẹ̀ ni ń ṣe o. Mo wá wò pé n ò gbọ́dọ̀ gba gbogbo oore tó tó báyìí lọ́wọ́ ẹ̀yin ayé. Kí n gbọ́ oore báyìí lọ́wọ́ ẹ̀yin ìyá kí n mọ̀ wá dúpẹ́ oyèyé. Ẹ ṣeun, ẹ ṣeun, alálẹ̀ náà mọ̀ gbè wá.
Àṣẹ.
Dúpẹ́ ara wa. Àǹfààní pàṣẹgbẹ́ náà nù. Nígbà bá lè gbìjà ara wa, èké á lè kọ́rọ̀ pàṣẹgbẹ́.
Bẹ́ẹ̀ni, ẹ̀dà ṣuṣu o. Ojú àwọn pé ó ṣe ní bìrìpé bìrìpé. Níbi tí ó ní ṣe ní ọmọ ìyá mi. Ẹ kúkú jèrè. Ìyá, ọ̀rọ̀ tí mo wá sọ yìí, mo fẹ́ kẹ́ gbà mí. Bẹ́ẹ̀ ti gba ẹnìkejì mi. Ń bẹ́rẹ̀ àwọn ní yeye ọmọ ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà.
Bẹ́ẹ̀ni.
Ìyá, ẹ gbà mí. Àwọn sì tán ní ẹ̀gún tó bá gan máa wo lẹ́sẹ̀ ńkọ́. Ẹ jèrè. Ẹ̀gún kan wá gún mi lẹ́sẹ̀ ní ìsìn. Mo sì fẹ́ bá ń yọ. Ọmọ kẹ́ ó wà láyé nílùú wa ń báyìí. Àwọn ń pè ní àrọ̀nì òkè. Ọmọ ẹgbẹ́rẹ́ èmi ẹ̀gbíngàn yẹn. Kírú ọmọ ni ọmọ abọ́kọ mi dún oyè láàfin.
Ṣé èso ọmọ dùgbẹ́rẹ́ o?
Náà ni. Ìyá, ọmọ mi ti wá lójú ogun báyìí. Wọn wá kẹ́kọ̀ọ́ padà wá náà lù mí.
Ara tèmi máa sọ fún yìí pé bàbá ti bàlẹ́ ń tẹ́lẹ̀, ẹ sì jẹ́ àwọn tẹ́lẹ̀ òkú lẹ́nu. Ẹnì ń bọ̀ yìí. Ó ti ṣẹ́gun.
Ọ̀gá.
Bẹ́ẹ̀ ni.
Ìyá.
Ó ti jagun, ó ti ṣẹ́gun.
Abẹ́ ẹ̀gbọ́n yìí, ẹ̀ ṣe kan sì rí o. Mo sì gbàgbọ́ pé bẹ́ẹ̀ bá fọwọ́ sílẹ̀ àti èyí náà
Ó ti dandan kó dédé.
Ojú ọ̀nà gbọ́dọ̀ sí wa.
Nítorí oyè.
Ó tó torí ìyá.
Ọkọ ẹ̀ ní ọ̀jẹ̀. Ilẹ̀kùn tí sáwìrí bá tì, ikú ní í sí.
Ìyá o.
Bẹ́ẹ̀ni ìyá, ẹ̀ ṣe kan sì rí.
Mo jẹ́rìí.
Ẹ ṣe yìí.
Ẹ káre. N ò fẹ́ kẹ́nìkan ó kó jẹgẹjẹgẹ wá ká mọ́lé. Lórí ọ̀rọ̀ àwọn ará Ẹgbẹ́jọdá ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Kẹ́nìkan sì wò sùnsùnsùn kó sì lọ́ọ́ finá bọ̀ wọ́n ní dúkìá.
Kódà.
Bí wọn ò bá wá títí tí wọn ò bá ní káàkí kí wọ́n káàkí mọ́rọ̀. Wọn ò bá wá ṣe bẹ́ẹ̀, wọn ò bá wá ba gbogbo dúkìá wọn jẹ́. Bí wọn ò bá wá dìde sọ̀rọ̀ ọ̀nà ọ̀hún, bí iná bá lọ wọ́.
Kábíyèsí olúwa mi. Ẹ̀yin aráàlú ajé pàǹtẹ̀tẹ̀. Mo lọ mo bọ̀ mi ò bọ́mọ jẹ́. Mo ti ṣẹ́gun ìlú ẹ̀rín fún. Kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́. Ká máa jó ká máa yọ̀.
Arọ ní òkè.
Kábíyèsí.
Ológun òtógundé. Ọ̀sẹ̀ ìbò wọn nílùú ẹ̀rín fún. Apá àtà ò ní ká ọ. Apá ayé ò ní ká ọ. Wọ́n ní àtàrí ẹ̀ mẹ́ta ságà ń tọ̀pẹ́. Wọ́n ní jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdá gbó. Gbígbín bá dàgbà arákòrò pẹ́ lórílẹ̀ tí ẹ dàtẹ̀ pé orílẹ̀ lónìí. Ó dàgbà, ó gbó, ó tọ́, apá ayé ò ní ọ̀ká o. O ṣeun, mo dúpẹ́. Wọ́n á jọ ọ lójú. Wò mí, ẹ máa relé, ẹ rèé fọkàn àwọn aráalé balẹ̀, ẹ pẹ́ lóògùn ẹ̀tọ́kùndé o.
Kábíyèsí olúwa mi, àwọn ẹ̀ṣọ́ mi ń bẹ lẹ́yìn odi ìlú, wọ́n lọ rèé kó wọn wá sáàrin ìlú.
Tó bá jẹ́ pé wọ́n bá sọ̀yún fáwa tẹ́lẹ̀, ọ̀bá fẹ́ nìkan ránṣẹ́ sí yìí ni Àbá wa kó ìfọn àtìpé, àbá wa pàdé ẹ̀mí, àbá wa jówọ̀lú. Ẹ ṣeun. Yóò dáa fún yín o.
Tọ́sí ẹ̀rẹ́ yìí bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ tó wà tọ́sí ẹ̀rẹ́ yìí tó wà lẹ́yìn ẹ̀rìn ó ti mọ nǹkan ẹ̀gbọ́n níṣe. Àtàrẹ kéré ìjádùn.
Igi téèyàn bá fojú ré náà.
Ní fani lójú.
Ọ̀rọ̀ ọmọ yìí máa ṣe.
Ṣé bẹ́ẹ̀ mi bá pàdé ọmọ ẹ̀yìn ní lójú gbòòrò ṣé wò ní ńlá kò lórí?
Tọ́ bá sì Láǹkó ọ̀tọ̀ kálukà.
Ìbà o ilẹ̀ gẹ́rẹ́ àfọkọ́yẹrí alápòkà. Bàbá mi ìbà o. Eré ń tètè kọ Agége. Ìlàkọ̀sìmàbọ̀ ní gbẹ́kun ọmọ ẹ̀kọ́ sọ̀sẹ̀. Bàbá mi mo lọ mo bọ̀ wọn ò bọ́mọ jẹ́ àdúrà ọjọ́ sì rèé o.
Káàrẹ̀ ọmọ mi àrọ̀ ni òkè. Káàbọ̀ ọ̀ka rẹ̀ láì. Ó ti di tiẹ̀. Agbára tí mo fẹ́ fún ọ nù. Ilé agbára tó wà lọ́wọ́. Àdóhùn òwúlò ń bẹ̀. Ọmọ mu lọ.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá mi.
Ṣe jẹ́jẹ́ o.
Ẹrù alájọbí alájọbí ó gbẹ̀yìn ẹjọ́ torí Ọlọ́run ẹ̀jẹ̀ ní kẹ́rọ.
Kí ló ní ẹjọ́
Ẹjọ́ torí Ọlọ́run. Ẹ wo Àlàbá gan pàápàá látàlẹ́ àná báyìí títí sílẹ̀ fi mọ́ n ò fojú lóorun. Bàbá ọ̀rọ̀ burúkú báyìí ni bàbá ẹ̀ ń sọ fún mi tí ń sọ̀kọ̀ ọ̀rọ̀ lù mí.
Kí ló mú?
Wọ́n sàn pajú pínpín ni.
Ó sì gbé fún ẹ̀gbẹ́.
Kọ̀kọ́ sẹ́gbẹ́ tí mo fẹ́ gbé fún.
Àìtóbi ṣáájú tiẹ̀.
Ẹ bẹ́ẹ̀ mọ̀ pé Táyé ti kú, Kẹ́hìndé náà ti kú, ẹnujọ́ mẹ́ta ìnídòwú náà kú. Ẹ onìkan náà ló sì kú lọ́wọ́ mi báyìí.
Gbẹ̀yọ mẹ́ta.
Àmọ́ mẹ́yọ mẹ́ta ti pọ̀ jù.
Ẹni tí ń bẹnu adìẹ abodì ẹ̀húrú kan. Èsì òye tí ọ̀dọ́ ọmọ Ọlọ́run ló mọ̀. Èsì òye táyé òjò jẹ náà èèyàn Ọlọ́run ló mọ̀. Èsì òye tí ó ṣe pọ̀ ní òjò nǹkan ẹ̀mú fún rẹ̀ Ọlọ́run ló mọ̀. Ọwọ́ àdìsẹ́ wà ń bọ̀ àbá mi. Sábà ṣe pẹ́lẹ́ mi ti gbà tó gbọmú lẹ́nu mi ta ló ń bọ̀ àbá. Ẹbí Kẹ́mi náà lè rẹ́ni fẹ̀yìn lẹ́fun lèmi èpè o.
Ọlọ́run tó ti wá rí wípé ọ̀rọ̀ mi fẹ́ ní àṣeyọrí ló ní kí ẹlẹ́mìí ọmọ ti gbà lẹ́nu yín ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Bí ẹ bá ṣe pé bọ́lá ń ṣètò ọ̀rọ̀ tèmi, ẹ bá máa tèmi láyọ̀ fi ṣakírọ̀pọ̀. Ọmọ tèmi láyọ̀ fi ṣe mọ́délé. Mo sì tó wá pè ọ́, ọwá sọ mí di. Bàbá tiẹ̀ fi somi ìṣẹ́wọ́, ẹbí bá wúlò fàlejò, òfin mi ṣe kankan. Bọ́ sọ fáwọn ẹgbẹ́ tí wọ́n bá wí tó bá di ìtàlá ọjọ́ lónìí.
Ìyẹn bíi abọ́lẹ̀jà Yorùbá ní ó ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dì lóde òní á di àwọn dé àtúnmójútó ni. Ìkan nínú àwọn olóyè tó fẹ́ràn mi ló wá bá mi nílé lánàá ló ní àrọ̀ ní òkè ó ti tójú ogun dé.
Ó ti dé.
Àyà mi já.
Ó ti dé.
N bá gbéra ó dà fún un ọlọ́ba kábíyèsí ìpẹ́tọ̀ ikú bàbá yèyé o, àrọ̀ ní òkè ló tójú ogun dé yìí. Nígbà tí ó sì lójú ogun ó ti sọ wípé tó ń bá lọ tó ń bá bọ̀ òun bọ̀ wá jóye bàbá òun ni. Kí lẹ fẹ́ kẹ́ bíi tí a ó já sí torí àtànáwóyè ẹ̀yin lẹ pè á fúnra yín.
Ẹ kú làákàyè.
Nígbà àrọ̀ ni òkè wá dé nísìnyí èèyàn méjì ní ń fa abẹ́ ẹni abẹ́ bá gé lọ́wọ́ oní ọ̀fọ̀ abẹ́lẹ̀ kí láti ṣe sí o. Níwọ̀n ìgbà tó ń ti fi á lọ́kàn balẹ̀ pé àwa láàjẹ balógun kò sẹ́ni tí ó gbà lọ́wọ́ wa lọ́ba ní alọ́ máa múra oyè o. Ìjẹ́jọ́ ò lè káfi sí ọba níjọ́ méjì òní làfòyè sí o.
Ká máa la múra nú ẹ̀.
Ká máa la múra lókun.
Ká máa la múra. Tó bá ti ń yá kì í tún pẹ́ mọ́. Báwa.
Ẹ̀rí sì kọ́kọ́ bà mí.
Ẹ̀yin tí a wà sí ní ìsinmi pé kó kálukú lọ́mọ gbáradì. Ọlọ́mọ gbáradì.
Ẹ̀yin ìlú mòye. Ká ṣe bí ẹ ti ṣe kó lè rí bí ti rí. Àtẹ̀gbẹ́ o.
Kábíyèsí o.
Oyè balógun tá a fẹ́ fi ọ́ jẹ lónìí yóò sàn án sówó.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Àsìkò tó ọjọ́ yìí ọ̀ ń sí ọmọ sówó ọmọ sọmọ. Ọmọ sálàáfíà bá bọ ọrọ̀.
Àṣẹ, àṣẹ.
Ọ̀tún.
Kábíyèsí o.
Ẹ ṣe kankan kan.
Tó ẹ̀yin ìlú ìlẹ̀kẹ̀ oyè ọ̀hún rèé o.
Kò ní já mọ́ Ọlọ́run.
Àṣẹ.
Kò ní gbóná mọ́ Ọlọ́run.
Àṣẹ.
Ká ṣe pápápá.
Kò ní dejò mọ́ lọ́rùn. Yóò túbà yóò túṣẹ.
Àṣẹ tọ̀ ẹ̀kẹ́ òun rèé o. Ẹ fìlà rẹ̀ dà. Nǹkan oyè ń pé bọ̀ náà nù. Ẹ bá ń kó ìwé òun lọ́wọ́ ìyálóde ń bẹ̀.
Ewé oyè àkókò rọ o.
Ẹ̀yin ewé kíyè. Kí a fi ṣe? Àìfewé kéwé joyè lẹ́yìn àkókò. Oyè náà ọmọ lórí.
Àṣẹ.
Yóò rọ̀.
Ewé oyè rẹ náà ní o. Òun la fẹ́ fi há ọ lórí yìí o. Oyè ọmọ rí o.
Àṣẹ.
Ológun mọ́ nílẹ̀ yìí o.
Kábíyèsí, ẹlẹ́fẹ́ jọ mí lójú, ọ̀nà tẹ́ fẹ́ fi jọ mí lójú náà rèé. Àwọn alálẹ̀lú yìí ó dá o.
Arọ ni òkè. Ọba ní sùúrù. Wọ́n ní ọmọ àlè yẹn ní rínú sí ibi, ọmọ àlè yẹn wọ́n sì bẹ̀ tí ì gbà. Àbọ̀rọ̀ mi ò yọ. Ọba ṣe sùúrù kọ́ ọmọ kánjú jádà lẹ́ẹ̀kan. Torí dà tó rí un, ogun la fi jà. Àbọ̀ ọ̀gbọ́ ní tí ò yí ọ, ọ̀pọ̀ ju tó yí ọ lọ. Ọjọ́ orí rẹ kéré sóyè tá à ń jẹ yìí. Ìdínú lóòótọ́ ni mo ní wọ́n jọ ọ́ lójú, àmọ́ síbẹ̀síbẹ̀ náà wọ́n sì jọ ọ́ lójú náà.
Ọjọ́ orí mi kéré, ṣé bí mo ṣe kéré náà rèé tí mo lọ fojú gbiná ogun? Níbo ni bàbá wa tẹ̀gbẹ́ wa ń gbà náà?
Ọ̀kàrẹ̀ ọ̀rọ̀ ló sọ. Àmọ́ àrọ̀ ni òkè, mo fẹ́ kọ́ ọmọ kinní kan dájú lónìí o. Ọba lèmi o, ọba ló nílẹ̀, ọba ló nílùú, ọba lọ́ba lórí ohun gbogbo. Èmi lèmi làṣẹ, ntọ́ bá sì wù mí ni mo lè fìlú mi sí. Àtẹ̀gbẹ́.
Kábíyèsí olúwa mi.
Òun ló lóye tèmi fi jẹ. Tó o bá ní sùúrù, ọ jẹran tó jẹrin lọ.
Ẹgbà mélòó ní àṣẹ. Kábíyèsí o.
Kábíyèsí ẹ̀yin kẹ́ wá rí wọ́n ṣàkàtà pàrà báyìí rà sí tán. Bí kábíyèsí ṣe sọ yẹn gangan, báyìí ní tiwa lè fara
Bá ti rú èyí lọ́wọ́ ọ̀bá jẹ́ gbà.
Ẹ̀yin arékèé rántí Àjàyí rà. Èyí mọ̀ pé onígbèsè ó bọ́ṣọ lọ́rùn ẹnìkan.
Báwa, ó di dandan.
Yóò bá yàrá ìyá rẹ̀.
Bàbá, ẹ sì ṣíwọ́ lójú ẹ̀yìn. Dandan ní kí dandan ló ń gbé lọ́wọ́.
Nígbà tí ì ṣe ìbọn.
Ọwọ́ rẹ̀ dà. Ẹ wò ó tó, ó tó.
Ẹ wá gbọ́ ẹnikẹ́ni tó bá pe bàbá wa tẹ̀gbẹ́ ní balógun, ihunkíhun tó bá ṣẹlẹ̀ sí ọwọ́ mi ló ti wá o.
Ẹ má wò mí ràn.
Ẹ̀yin olóyè, ẹ wò wá lọ ni. Ẹ̀yin olóyè,
A ní gángan gángan ò ní sáwóró. A lò bèjé òbèjé ẹlẹ́sẹ̀ ọwọ́. Ọba lè yá jẹ́ kó tún lé bàbá ẹ̀ ṣe. Àwọ̀lú mọ̀mọ́ tẹ́ òyìnbó ara ẹ̀ lọ́mọ. Mọ̀wọ́n ara rẹ̀ àti báwọn wà bùkù mọ̀wọ́n ara rẹ̀. Mọ̀wọ́n ara rẹ̀ àti báwọn wà bùkù mọ̀wọ́n ara rẹ̀.
Ẹ̀gbọ́n mi.
Máa wo lè ní ìmọ̀ wa ọ̀rọ̀jọ́ rẹ̀ ilẹ̀ o. Bó ló ṣe máa ń rìn rẹ̀ báyìí? Ṣé wọn ò jíṣẹ́ fún ọ ni?
Ẹ má bínú sí mi ẹ̀gbọ́n mi. Ẹ má bínú sí mi.
Ẹ̀ǹdẹ̀ ńlẹ̀ kí ló dé láti jẹ ẹni tí mo ti ní ẹwà ìyàwó rẹ̀ ọ̀sán fún wọn pé mo béèrè rẹ̀.
Ó pẹ́ ni. Àná ọ̀rẹ́ mi kan fẹ́ ṣe òkú, ó wá bẹ̀rẹ̀ wá lọ́wọ́ ẹ̀, kò lè jẹ́ ní débi lánàá.
Ọ̀rọ̀ òsì nílé. Mo sì fẹ́ ṣiṣẹ́ tí mo ṣe yìí lọ. Nǹkan tí wọ́n mẹ̀ ní ìparí ẹ̀.
Ṣé kò wá lè tẹ́ fi ránṣẹ́ sí ẹ̀gbọ́n mi?
Kọ́ má bàbá sí náà mi ránṣẹ́ sí o. Ẹ̀yin ọ̀rọ̀ kan mo ti fẹ́ sọ láti bí àtijọ́ mẹ́ta ni mo fi ń pò yìí ilé rẹ̀. Ń gbọ́ lọ sí àti ọ̀ráyè lónìí kọ́ wa mo fi ọ̀farabalẹ̀ kọ́ gbọ́rọ̀ mi lágbọ̀ọ́yé. Torí tí mo fẹ́ sọ yìí o, ń wọ bẹ̀bẹ̀ rẹ o.
Sì dá alábàámọ̀ ń pa á láṣẹ ni. Torí mọ̀lẹ́bí ìyá wa, ìpàdé táwọn lọ bá wọn ṣe ń bẹ̀, èmi ò ní lọ mọ́ o, ìyìn sì gbọ́dọ̀ rẹ́sẹ̀ rẹ̀ ń bẹ̀. Torí ńgbà tí ń bá wà níbì kan tí wọ́n ń fẹ́ kó mi mẹ́rẹ̀ tàbí tí mo fẹ́ dàbí ọmọ àjẹmógún, ó kúkú dáa kí n mọ̀ wulẹ̀ débẹ̀ mọ́, kí n mọ̀ wulẹ̀ bá wọn ṣe mọ́. Àìkúkú nílé ìyá ká má nílé bàbá, a nílé ìyá a sì nílé bàbá. Bí ilé ìyá ò bá ṣeré, ká fọ́ múlé bàbá wa nìkan.
Ṣùgbọ́n ẹ̀gbọ́n mi, ẹ má jà sí báwọn, ẹ bá já ṣe sùúrù. Sẹ́yìn pé ilé ìyá wa níbẹ̀ ń, a kì í nílé ọba ká má nílé ìyá.
Ìjà tí mò ń jà torí ìṣẹ́ kọ́ mo fi ń jà ni. Níjọ́ tí Ògúndépò ti dé ilé ayé yìí, kò wo èmi kìíní lójú báyìí rí. Ọwọ́ ń bẹ̀ mí pé kí n dákun ká máa lọ bẹ̀. Tèmi tí wọ́n sọmọ sọ̀hún, ní tí wọ́n sì ṣe mọ sọ̀hún. Níjọ́ tí n bá tún rí ọtọ́ bá tún lọ sí ìpàdé wọn, ní ìpàdé ìdílé ìyá wa wọn, wàláhì ìtàlá ìjọ náà wọ́n kọ́ ọlọ́mọ ọ̀yà.
Ẹ má jà sí báwọn, torí tó bá wo dúdú fún àkọ́rà dé egun.
Èsì tí èsì pé wọ́n ti nù ọ́ ní nǹkan.
Ẹ má bínú. Nítorí pé ibẹ̀ ń jẹ́ ilé ìyá wa, ní ìfẹ́ ká ṣe fi bẹ́ẹ̀ lẹ̀.
Ilé ìyá náà kọ́ ni wọ́n fẹ́ jẹ amógún, èmi ẹ̀ sábà jẹ amógún. Bọ́ọ̀ bá búrọ̀ bá fẹ́ fara ẹ̀ lè bí ọmọ àjẹmógún ní ti èmi o, ní ti èmi o, èmi ẹ̀.